Bàbá mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, a kú bójú ọjọ́ ṣe rí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí, tẹ́ dẹ̀ tí ní àǹfààní láti máa gbọ́ mi. Orúkọ tèmi ò yípadà, Olórí Abímbọ́lá. Ọ̀rọ̀ tó ń lọ náà ni o, ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ni ọ̀rọ̀ tó ń lọ, ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò lọ̀rọ̀ tó ń lọ. Ẹ bá mi máa wò, ẹ bá wa wò náà, ẹ bá wa bọwọ́ lu channel wa náà. Ah ah. Ẹ bá wa bọwọ́ lù. Ah ah. Ẹ ṣé o, bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀. Thank you in anticipation. Yeah. Ọ̀rọ̀ lórí ìtẹ̀lẹ̀ lèmi náà fẹ́ dá sí o. Bàbá bímọ máa wò. Ìtẹ̀lẹ̀ Ibrahim Yekin ló dà lórúkọ ẹ̀. Ìyẹn ni wípé ẹ rí i pé bí nǹkan tí mo sọ ní mo sì sọ ọ̀rọ̀ tó jọ bẹ́ẹ̀ gan ní last week yìí. Ẹ jọ̀ọ́, kí lẹ wá, kí lẹ ń jáde tẹ́ ẹ̀ ẹ wá máa ruga, ẹ̀ ń ruga. Ẹ jọ̀ọ́, kí lẹ ṣe gbogbo yẹn fún? Ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ wípé abímọ máwò ní yín. Èèyàn tí ẹ lé mi ò tí ẹ, ah ah, ọmọ mẹ́rin tán, ọmọ mẹ́rin. So that mean if he had not been called out, tí wọ́n bá, that means pé kò ní ṣe ẹ̀tọ́ lórí àwọn ọmọ wọ̀nyẹn. Kódà I shake my head for you. I shake my head. Ó wà, ó wà, ó wà, ó kódà aláìníròònú ni wọ́n. Ọmọ mẹ́rin tán. Kí ni irú obìnrin ọ̀hún ò bá ṣe fún ẹ? Obìnrin yẹn gan, ah, èèyàn tó tutù ni o. Kò dẹ̀ jáde rí, kò sọ rí, kò ké gbàǹjarè. Ẹ dákun, ẹ̀yin ará ayé, ẹ̀yin ará Naija, ẹ̀yin Nollywood, ẹ gbà mí. And most of àwọn tó ń jọ ń ṣeré, wọ́n máa mọ̀ nípa ẹ̀. Ah, ọmọ mẹ́rin tán, ọlọ́mọ méjì gan, wọ́n mọ̀ láàárín ara wọn náà pé lágbájá ti bímọ, ó ti bímọ tẹ́lẹ̀. Àwa tá kàn ń wò wọ́n lórí amóhùnmáwòrán nìkan la lè má mọ̀ wípé wọ́n ti ní àwọn ọmọ. Ṣùgbọ́n láàárín, so kò wá sẹ́nì kankan tó lè pè é pé, "Ah, Ibrahim, nǹkan tó ń ṣe yìí kò dáa tó." Ìgbà tí wọ́n tún wá pè jáde, ó deny àwọn ọmọ wọ̀nyẹn pé òun ò mọ̀ wọ́n rí, òun ah, ó deny àwọn ọmọ tó bí, ojú gbà mí tì fún ẹ. Aláìní tìjú, aláìníròònú ni yín. Ara ẹ̀, kódà ẹ ní ìrònú kékeré báyìí àwọn people yìí ò ní. Ìyàwó yẹn o, ká tiẹ̀ gbà pé ò tiẹ̀ fẹ́yàwó mọ́. Àtayébáyé làwọn èèyàn ló ti lè, èèyàn ti lè fẹ́yàwó kó lè sọ pé òun ò fẹ́ mọ́ now. It's not by force. Kò ń ṣe force ni now. Ó wá ń sọ nínú ibi tó ti ń sọ̀rọ̀ wípé ní òun bóyá òun ò mọ̀ bóyá ìyàwó yẹn ti, bóyá ó ti remarry. Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe Nàìjíríà yẹn náà ni àwọn obìnrin, pàápàá nílùú Èkó yẹn náà ni wọ́n jọ ń gbé o. Ìlú Èkó àbí ibòmíì nìyàwó ẹ̀ wá pé o ò mọ̀ bóyá ex-wife ẹ bóyá ó ti remarry or not. Ṣé o ò mọ family ẹ̀ kankan? O ò mọ bàbá ẹ̀, o ò mọ ìyá ẹ̀, o ò mọ ẹbí ẹ̀ kankan tó tẹ̀lé òkè. Ẹ jọ̀ọ́ o, lágbájá, níbo ló wà? Báwo mo ṣe lè rí? Àbí ṣé máa ń rò wípé tẹ bá ti fobìnrin sílẹ̀ pé bóyá tẹ bá wá róbìnrin pé bóyá ó fẹ́, ó ń tọrọ ìbálòpọ̀ lọ́wọ́ yín ni? Àti dóko ló kéré jù now. Torí mo ti rí ẹnìkan tó sọ fún mi nígbà tí mo fẹ́ parí ọ̀rọ̀ láàárín òun àti ẹnìkan, ló bá dẹ̀ sọ fún mi pé ní obìnrin ló cheap jù láti pé kí ẹni tí èmi fẹ́ bá bẹ̀bẹ̀ kó má rò wípé bóyá torí pé ó gbé ìdí ẹ̀ sálọ, òun ò ní rẹ́lòmíì. Èmi náà wá jẹ́ kó yé níjọ́ yẹn wípé, ah, okó ló kéré jù now. Tó bá pẹ́ ẹni tó bá fẹ́ dóko, okó ló kéré jù tẹ́ ẹ máa rí. Ó wà ìgbà yẹn ló wá rẹ́rìn-ín. Bó ṣe wà ní líìkì náà ló wà ní gbàǹjà now. Ẹ lè máa dẹ́rù, irú ẹ̀rù wo lẹ fẹ́ máa dá barú wa? Kí ló dé? Ṣé tó bá ń lọ rí ìyàwó ẹ̀ yẹn, ṣé ó sọ pé kó wá bá wọn lájọṣepọ̀ ni ló fi ń sá fún un? Ṣé ó dẹ́tẹ̀ ni? Ìyàwó tó gorí ẹ̀ tó bímọ àkọ́kọ́, tó bímọ ẹ̀kejì, even kó tiẹ̀ wá jẹ́ wípé obìnrin yẹn ti bí ọmọ tẹ́lẹ̀ rí, ó sì lè bímọ kó wá kó wọn fẹ́. Àìmọye àwọn ọkùnrin míì tó jẹ́ pé wọ́n á fẹ́ obìnrin tọmọtọmọ, wọ́n á fẹ́ wọn, wọ́n á gbà wọ́n tán. Tí ó dẹ̀ kí ń ṣe pé àwọn tó máa máa bá àwọn ọmọ sùn, kì í ṣe irú àwọn tó jẹ́ pé àwọn bàbá rádaràda, àwọn stepfather òṣì tó jẹ́ pé wọ́n máa máa bá àwọn ọmọ tí àwọn ọmọ bá wá gbé wá fẹ́ wọn, wọ́n máa máa bá wọn sùn. Àwọn kì í ṣe irú àwọn ọkùnrin bẹ́ẹ̀. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé ní wọ́n dúró tán. Wọ́n á fẹ́ obìnrin yẹn, wọ́n á fẹ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ tí ó dẹ̀ sí nǹkan kẹ́kẹ́ ò ní gbin. Ẹ gbàgbé, kẹ́kẹ́ ò ní gbin. Èyí tó máa sọ pé aya ọ̀lẹ àti kinní kan. Wọ́n á gba aya ọ̀lẹ, wọ́n á gba ọmọ ọ̀lẹ nítorí pé ní wọ́n ní ọmọ tó bá ṣiṣẹ́ déédéé tó mówó délé ní àwọn parent ẹ̀ máa yìn. Ẹni tó bá dúró, ó lè máa ṣe òun kọ́ ló bí àwọn ọmọ lóòótọ́, ṣùgbọ́n ó tọ́ wọn now.
Ó wá sọ pé òun mọ̀ bóyá ó ti remarry. Tó bá wá remarry, ṣé ìyẹn sọ pé kó má lọ wo àwọn ọmọ tiẹ̀? Àbí ṣé tó bá lọ síbẹ̀, ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ á sọ pé kó má wá wo àwọn ọmọ tiẹ̀? Ó dẹ̀ tiẹ̀ ní láti lọ sílé tó ń gbé gan. Ó ti máa níbi tẹ́ ti máa máa pàdé. Ẹ sọ, okay, àwọn ọmọ ẹ ló fẹ́ rí. Ó lè lọ sí school wọn now. School wọn, okay o, bàbá Ìtẹ̀lẹ̀ ní o, tó pera ẹ̀ ní Ìtẹ̀lẹ̀ the icon. Á máa bragado lórí tẹlifíṣàn, àwọn rádaràda ìyà. Àwọn rádaràda, àwọn tí wọ́n ní nǹkan kan. Wọ́n tálákà ju èkúté ilé ṣọ́ọ̀ṣì lọ. Á máa fumble. Tó bá ń ṣe fíìmù, á sọ̀rọ̀ tì, ìgbéraga ti pọ̀ jù, á sọ̀rọ̀ tì. Kí ló dé? Ìyẹn ni pé o ní àwọn ọmọ mẹ́rin. Ẹ máa reach agreement ní now. Okay, ìgbà báyìí ni mo máa wá wo àwọn ọmọ mi. Obìnrin yẹn gan ló sọ fún ẹ pé lọ sí school wọn lọ wò wọ́n. Ṣùgbọ́n kó tó lọ jẹ́ kí n mọ̀. Ó tiẹ̀ lè má pé gan, ṣùgbọ́n àwọn school á ṣáà ti mọ̀ ẹ́, wọ́n ṣáà mọ fọ́tò ẹ. Okay, bàbá yín ń bọ̀ ní ọjọ́ báyìí báyìí. Wàá ti sọ fún àwọn school, okay, o fẹ́ wá rí àwọn ọmọ ẹ. Tí wọ́n dẹ̀ dé ọ̀dọ̀ ìyá àgbà náà, wọ́n máa kó àwọn ọmọ wọ̀nyẹn lọ. Ẹ wá sọ àwọn ọmọ yín dọmọ èkúté, èkúté. Obìnrin yẹn nìkan ló wá ló ń dààmú lórí àwọn ọmọ. Ìgbà tí wọ́n dẹ̀ ti wá pè ẹ́ tán, dẹ̀ tí ó deny àwọn ọmọ wọ̀nyẹn. Ó sọ pé ìwọ kọ́ ló bí wọn. Afọ́fun gbému. Ó pé ìwọ kọ́ ló bí àwọn ọmọ wọ̀nyẹn. Ah, that means pé tóun bá wá, kódà mọ ẹni tó gbé ọ̀rọ̀ yẹn lọ sọ́dọ̀ Gistlover, mo kódà Sàmọ́ Sángùdù ẹ̀. Torí irú obìnrin yẹn, ẹ ti rí obìnrin yẹn pé àwọn tó jẹ́ pé wọ́n ti gbẹ̀sìn lélẹ̀, tó jẹ́ pé ní bóyá kò tiẹ̀, ó tutù, kì í ṣe irú obìnrin yẹn. Ẹnìkan ló máa pé àá, ó tó gẹ́ ọmọ Léfì, àwọn máa gbọ́rọ̀ ẹ̀ jáde. Ó wá ń sọ rádaràda. Ìgbà tó yá ló tún wá jáde pé ẹ wá apologize pé ó bá òun lójijì ni. Òun tí ẹ mọ̀ ìgbà tóun tiẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde pé kì í ṣe àwọn ọmọ tòun. Òun ò mọ ibi tí wọ́n ń gbé. Ó mọ ibi tí wọ́n ń gbé. Ah. O ò mọ ibi tí wọ́n ń gbé ní ẹjọ́, ṣé Kaduna ni wọ́n ń gbé ni tàbí Zaria tàbí wọ́n ń gbé ní Àjàṣẹ́ tàbí kò yé mi. O ò mọ ibi tí wọ́n ń gbé, o ò dẹ̀ lè lọ wá, o ò lè wá wọn. Ta ló ń fi wíwá wá wọn rí? Ta ló fi ń ṣe iṣẹ́ ṣe? Ṣé o máa dọ́dọ̀ obìnrin yẹn? Ẹ wo obìnrin yẹn bó ṣe rí náà. Ẹ wo obìnrin yẹn, ẹ wo bó ṣe rí, ẹ wo àwọn ọmọ ẹ̀, ọmọ mẹ́rin tán. Ọmọ mẹ́rin tán, ọmọ mẹ́rin tán, ó dẹ̀ dá sí láyà. Ó wá pé bóyá ó ti remarry. Ẹ jọ̀ọ́, àwọn ọkùnrin, ṣé àwọn ọkùnrin tó wà ń ta ńsìn, ṣé wọ́n lè fẹ́ obìnrin tó ti bí ọmọ ẹyọ kan gan? Wọ́n máa máa sá ni. Lẹ́yìn pé tán bá dó, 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 tán dẹ̀ gba gbogbo owó ọwọ́ ẹ̀. Ẹ lè rí pé kí wọ́n wá pé, "Ah, I want to propose. Will you marry me?" No, kò ṣẹlẹ̀. Ká má wà pé ẹni tó ti bí ọmọ mẹ́rin, four, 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 four. Ọmọ mẹ́rin tán, ó wá ń pé ó ti remarry. Ẹ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́, báwo ọkùnrin wo ló fẹ́? Àbí kò yé mi tó máa gbà tọmọ mẹ́rin, tọmọ tọmọ mẹ́rin. Pẹ̀lú Nàìjíríà tí nǹkan tí Nàìjíríà ń sọ sí, irú àwọn ọkùnrin wo ni? Bí a ṣe láwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n lè gba obìnrin pẹ̀lú ọmọ, wọn ò wọ́pọ̀ now. Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn ò wọ́pọ̀. Ẹ dẹ̀ rí pé irú àwọn ọkùnrin tó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀, àwọn bàbá àgbàlagbà ni wọ́n, àwọn bàbá àgbàlagbà tó jẹ́ pé wọ́n ti rí gbogbo ìrírí ayé. Ìrírí ayé wo lẹ fẹ́ sọ fún wọn? Wọ́n tún máa pa irú àwọn obìnrin wọn tó bá, àwọn ìyàwó wọn tó bá fẹ́ máa gbọ́wọ́ kọ́wọ́ pé ní, "Ẹ bá mi, ẹ ọkọ mi, ẹ lè gbà á o, ẹ lè fẹ́ tọmọtọmọ," wọ́n á ní kó pa ẹnu ẹ̀ mọ́. Ṣèbó ní báwa náà ṣe fẹ́ àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n ti ojú wọn ti rí ìrírí ayé, irú àwọn ló lè ṣe irú ẹ̀. Kì í ṣe àwọn boys abiṣòkòtò kébi ókè yìí sìn, ṣáwọn ni, ṣáwọn ni, ṣé àwọn ni, ṣáwọn ló máa fẹ́ obìnrin yẹn tó tọmọtọmọ mẹ́rin, ọmọ mẹ́rin tán. Ọ̀rọ̀ sọkúsọ ló ń sọ, ọ̀rọ̀ tí ò tiẹ̀ ṣe gbọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá kó wọn jáde lánàá, ẹ ṣẹ̀ṣẹ̀ wá kó wọn jáde lánàá Sunday, ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣe shopping fún wọn. Ẹ jọ̀ọ́, ṣé tí wọ́n bá wá pè é jáde, ò mọ̀ pé àwọn ọmọ yẹn ń wọṣọ? Àbí? Wọ́n á máa dá, máa sọ̀rọ̀ pé bóyá irú obìnrin yẹn tí wọ́n, òun ló tiẹ̀ ráyè tó tiẹ̀ ń fi, tó ń ṣépè fúnra ẹ̀ pé gbogbo ègún tó wà ní tóun bá ní àlè. Ẹ jọ̀ọ́, ta ni, okay, ṣé wàá máa dá ọmọ tọ́ àbí kò yé mi? Ṣé wàá rọrùn bẹ́ẹ̀ ni? Ara ò ní béèrè fún un. Ẹni tí ò béèrè, àbí ṣó fẹ́ padà wá lọ́la ni? Kò ní láti, irú obìnrin bẹ́ẹ̀ ò ní láti ṣépè fúnra ẹ̀ tàbí gégùn tàbí lo nǹkan kan láti fi ṣépè fúnra ẹ̀. Ah. Ẹ ní, wọ́n náà wá dúró lórí ẹsẹ̀. Àti pé ìgbà ó tún wá pe woman yẹn kó tó di pé àwọn Gistlover wá padà lọ sọ́dọ̀ obìnrin yẹn. According to nǹkan tóbìnrin yẹn sọ, ó ló ti pe òun tẹ́lẹ̀ pé ní tó bá ti béèrè anything lọ́wọ́ òun, kóun jọ̀ọ́, kóun pa àṣírí òun mọ́. Ṣé mo àwa obìnrin? Kódà, a ní ojú àánú, a ní ojú àánú yẹn pọ̀ fún wa. Ó ti pe ìyàwó ẹ̀yìn yẹn, ex-wife, ó ti pè pé dákun, Ràmọ́tù àbí Ràṣídá yẹn, ó ti pè, ó ti bẹ̀ ẹ́.
Meanwhile, ìgbà tó máa pe woman ẹlẹ́ẹ̀kejì, àṣé ó ti ń record woman yẹn. Ó sọ fún un wípé kó ẹ bá béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ nínú kinní yẹn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ìwà àrékérekè wà lọ́wọ́ wọn. Èló lòun fún ẹ fún owó oúnjẹ? 50,000 kọ́ ni. Òun náà, ah! Ẹ wò, ẹ wò, ẹ wò. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ lọ́wọ́ gbogbo àgbáyé pé káwọn àbíamọ dáríjì ẹ̀ kan. Ṣé ẹ jọ̀ọ́, ṣé wọ́n, ṣé àbí, ṣé àwọn èèyàn kan ló máa sọ fún ẹ pé o bí àwọn ọmọ kan tẹ́lẹ̀ ni? Ṣé èmi rò èmi, mi ì tiẹ̀ mọ̀ pé ó tiẹ̀ láwọn ọmọ kankan tẹ́lẹ̀. Mi ò tiẹ̀ mọ̀. Ṣé o mọ̀ pé o bí àwọn ọmọ mẹ́rin, ọmọ mẹ́rin? Ah, ọmọ mẹ́rin, ẹ jọ̀ọ́, irú obìnrin bẹ́ẹ̀ dẹ̀, ó dẹ̀, èmi bí mo ṣe ti gbọ́ news yẹn, mo ní ọmọ mẹ́rin yìí, dájúdájú obìnrin yẹn máa bí ìbejì. Ṣé ẹ jọ̀ọ́, ó fi wọ́n sílẹ̀, ó sá lọ wá lọ fẹ́ lòmíì. Kò sí nǹkan tó burú pé kó fẹ́, o lè fẹ́ lòmíì náà. Ṣùgbọ́n àwọn tó ti kọ́kọ́ bí wọ̀nyẹn ńkọ́? Ẹ jọ̀ọ́, irú obìnrin yẹn bo ló fẹ́ lọ gan pẹ̀lú ọmọ mẹ́rin? Kò rọrùn now. Ah! Àwa obìnrin, kódà Ọlọ́run ni kó ṣàánú fún wa. Káwa náà ká dẹ̀, ká di ẹrù wa, ká di ẹrù wa dáadáa láti ilẹ̀. Irú obìnrin yẹn, ẹ dákun, níbo ló fẹ́ lọ? Àwọn tó bá fẹ́ máa bá ọkọ wọn gan rìn gan, wọ́n á lé irú ọkùnrin, wọ́n á lé wọn pé sọ́dọ̀ yẹn, àwọn tó jẹ́ pé wọ́n ní kíní kan, ọ̀dọ̀ wọn ló fẹ́ lọ jókòó sí tó tún fẹ́ lọ, tó fẹ́. Bí mo ṣe ń sọ lọ, ǹjẹ́ irú àwọn obìnrin tó wà nínú ilé tí irú obìnrin tó ti bí ọmọ mẹ́rin tàbí mẹ́ta tó wá fẹ́ wá bá máa ní ìfẹ́ ìkọ̀kọ̀, ṣé àwọn ìyàwó tó wà nílé ǹjẹ́ ṣé wọ́n lè gbà? Ẹ rí i pé àwọn gan ló máa gbógun ti ọkọ wọn pé, "À, baálé mi, ṣé obìnrin tó ti bí ọmọ mẹ́rin lẹ fẹ́ wá fẹ́ ni? Àwa gan tá wà nílé gan, nǹkan mélòó lẹ̀ ń fún wa? Àwọn ọmọ leléyìí, ṣé gbogbo wọn lẹ̀ ń sanwó school wọn? Àwa la mọ bá ṣe ń dọ́gbọ́n. Ẹ tí wá fẹ́ ṣe ń sìn, ẹ wá fẹ́ lọ fẹ́ ìyàwó tó ti bí ọmọ mẹ́rin, ìyàwó ọlọ́mọ mẹ́ta, ẹ wá fẹ́ wá gbélé wa lórí." Ẹ rí i wípé ní irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ náà tó bá wọn ń dọ̀rẹ́, wọ́n á yá, wọ́n á sá. Wọ́n ní kójú má ríbi, gbogbo ara lóògùn ẹ̀ now. Ṣé ó rọrùn ní kí irú obìnrin bẹ́ẹ̀ yẹn kó wá ti wá lọ́kọ? Ó wá ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀, ìyẹn ìtẹ̀lẹ̀ yẹn, ó ń sọ̀rọ̀, ó dẹ̀ fi ń bánú. Wípé o mọ̀ bóyá ó ti remarry, ò mọ ibi tí wọ́n wà, o mọ ibi tí wọ́n wà. Ìyàwó, ẹni tó fẹ́ tẹ́lẹ̀ rí tó bímọ mẹ́rin fún ẹ, ó wá ń sọ wípé o mọ ibi tí wọ́n wà. Aso Rock ni wọ́n ń gbé. Aso Rock ni wọ́n ń gbé. Àbí ọ̀dọ̀ Sanwó-Olú, ṣe mọ̀ pé ìwà, bàbá ẹ̀ ó tan mọ́ Sanwó-Olú. So ilé Sanwó-Olú, government house yẹn ni wọ́n ń gbé. Apọ̀dà, apọ̀dà, ó kọ́lé tán, ó tún wá kunlé ẹ̀. Ó kunlé tán, ó lọ ń kun títì. Apọ̀dà burúkú. Ó wá ní ò mọ̀, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ó ṣẹ̀ wá gbé wọn jáde lánàá. Ṣé o mọ̀ pé àwọn ọmọ yẹn, ọmọ mẹ́rin? Ah ah, ah ah, ẹ bẹ̀rù Ọlọ́run. Ah ah. Ẹni irú wọn ló dẹ̀ máa ń sọ àwọn báwọn ṣe wà yìí o, àwọn ń kírun déédéé o, àwọn ń lọ sí church o, àwọn ń ṣe gbá o. Ẹ dẹ̀ ń ṣe irú nǹkan tí, ṣé ẹ ti rí nǹkan tí mò ń sọ? Even nínú Bíbélì, ó wà, mi kàn, mi mọ ibi tó wà ní, ó sọ, Bíbélì sọ bẹ́ẹ̀ náà. Ó ní báwo lo ṣe máa claim wípé o fẹ́ràn Ọlọ́run tí o ò rí? Ó dẹ̀ ń hu ìwà tí ò dára sí àwọn tó rí tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí. O bá ìyàwó sùn, o bá obìnrin, at least ẹ ti máa ṣe love rí now. That is, I love you, I ṣe kinní kan, ah, you are my sugar in my tea, my butter and my bread. Níbo lẹ fi gbogbo yẹn sí? Tí ò bá tiẹ̀ wá sí yẹn mọ́, tí ò sí love mọ́, tí ò sí kiss mọ́, tí ò sí affection mọ́, tí ò sí àwọn sweet words tí ẹ pé tóbìnrin bá gbọ́ gan, ara wa, inú wa dùn, obìnrin kan á ti dámira, tí ò sí irú ẹ̀, kò yẹ kó tún wá ṣe, kò yẹ ká lè ṣe débi ọmọ. Kò yẹ ká lè ṣe débi ọmọ. Ah ah. Ó yẹ kó wà á rántí ọjọ́ kan tó jẹ́ pé ìgbà tóbìnrin yìí tó lóyún, tó bímọ, ọjọ́ ìkúnlẹ̀. Ní àwọn hospital mìíràn náà ni wọ́n máa ń gbà kọ́kùnrin yẹn wọlé kó bá lè rí irú ìrora tóbìnrin yẹn tó máa pass through kọ́mọ yẹn tó jáde. Kọ́mọ yẹn tó jáde, kó tó ké wẹ́n wẹ́n wẹ́n, obìnrin á làágùn. Ó yẹ kó rántí ìgbà tó fi orúkọ wọn sílẹ̀. Okay o, ẹni o Kọ́láwọlé, Ìtẹ̀lẹ̀, Yẹ̀kínì ló máa máa jẹ́ o. Eléyìí o, á máa jẹ́ Ọmọ ní ìní o. Eléyìí o, á máa jẹ́ Wúràọlá. O rántí ọjọ́ tó mú bírò tó kọ orúkọ yẹn tó fún àwọn tó máa tẹ̀ ẹ́, àwọn aláàfáà ka orúkọ yẹn. O rántí irú ọjọ́ bẹ́ẹ̀. O fi àwọn ọmọ wọ̀nyẹn sílẹ̀. Ah ah. Ó ga o, ó ga o, ó ga o. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn kó má sàsùnpara gbogbo àwọn owó tán bá pín fún, tán bá fún obìnrin yẹn nísìnyí báyìí. Àwa ò tí ní bí irú kinní bẹ́ẹ̀ láti irú obìnrin bẹ́ẹ̀ yẹn gan, èmi gan máa mọ bí mo ṣe máa reach out sí i láàárín ọ̀sẹ̀ tá a mú yìí. Torí ó jẹ́ ìbànújẹ́, ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Omijé máa ń jábọ́ lójú mi wípé ní káyọ̀ kí ẹ máa, ẹ wà, ẹ dẹ̀ tí ní guts yẹn. Àwọn míì nínú wọn, àwọn abímọ máa ń wò wọ́n, ẹ láwọn obìnrin náà wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n á fún àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ wọn á fi sílẹ̀ fún ìyàwó wọn tàbí ìyálé wọn kó máa tọ́jú àwọn ọmọ yẹn. Irú wọn á dẹ̀ tún wá máa ní guts láti máa sọ̀rọ̀ pé, "À, ṣé ò jóúnjẹ lénìí ni, bó ló ṣe wá rí báyìí?" Ìgbà tó mọ̀ pé o fẹ́ kọ́mọ ẹ jóúnjẹ lájẹkì, ó ṣe dúró tí ó sílé bàbá ẹ̀ kó máa dáná fún un. Ó ṣe dúró kó tọ́jú ọmọ ẹ, àbí kó dẹ̀ mọ́ ọmọ ẹ lọ. Bí fídíò mi kan tí mo ṣe last week, ìgbà tó jẹ́ pé irú àwọn obìnrin bẹ́ẹ̀, àwọn obìnrin kan tẹ́ pé nǹkan kékeré báyìí wọ́n á ti kúrò nílé ọkọ wọn nítorí pé wọ́n wá mú àwọn ọmọ wọn dání nítorí wọ́n fẹ́ lo àwọn ọmọ yẹn as bait láti lè fi ṣe àwọn nǹkan tó wù wọ́n. Ṣùgbọ́n repercussion ẹ̀, àwọn tó sábà máa ń ní tí ìṣẹ̀lẹ̀ tó máa, tí bí nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ nígbà tó bá yá, bóyá ìrírí tàbí okay, gbogbo ìrìn tó ti rìn lọ́sìn o, kí ló jẹ́ fún ẹ, bí experience wo lo níbẹ̀, àwọn ọmọ wọn ló sábà máa ń ṣẹlẹ̀ sí. Àwọn ọmọ wọn yẹn ló máa ń ní bad, bad experience, bad gidi gan ni o. Tó jẹ́ pé tẹ bá gbọ́ báyìí, ara abiyamọ gan á ta yín, ìkúnlẹ̀ abiyamọ, irú àwọn ọmọ wọn ló máa ní. Àwọn obìnrin kan wà tó jẹ́ pé ní a ti mọ̀ wípé wọn ò lè jókòó sílé ọkọ, wọn á kò sí ni. Ṣùgbọ́n tẹ́ bá tiẹ̀ wá jókòó sílé ọkọ, tẹ́ bá lọ fọ́kọ míì, ó yẹ kẹ́ tọ́jú àwọn ọmọ yín. Ó yẹ kẹ́ tọ́jú àwọn obìnrin yẹn. Bí mo ṣe sọ, kì í ṣe pé kò ní á máa rí àwọn tó lè bá, tó lè jọ ṣeré náà, tó wá jọ gbéra wọn lọ sótẹ́ẹ̀lì. Bẹ́ẹ̀ ni, àbí ṣé ó wà, àbí kò yé mi. Nígbà, àbí táwọn bá lọ sí school, nígbà tó bá di pé bóyá pé ara ẹ̀ fẹ́, but kó, wọ́n kàn wọ́n máa bá wọn lájọṣepọ̀ ni, kì í ṣe pé wọ́n máa fẹ́ gbé wọn sílé. Èyí tó ń pera ẹ̀ ní ọkọ ẹ̀ tẹ́lẹ̀ rí tó wá ń pé òun rò pé bóyá ó ti, ẹ jọ̀ọ́. Èló ni Èkó? Irọ́ ló bá bá ńlá, irọ́ ló pa, wá sọ pé ò mọ ibi tí wọ́n ń gbé. Ah, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ rírùn kò tiẹ̀ ṣe é gbọ́, ò mọ ibi tí wọ́n ń gbé. O lè má mọ ibi tí wọ́n ń gbé lóòótọ́, ṣùgbọ́n wàá dẹ̀ tiẹ̀ tiraka, wàá dìde. Irú obìnrin yẹn nísìnyí, dákun, owó tó ń bá fún ẹ, tó ń bá contribute, tó ń bá fún ẹ, àwọn even àwọn míì ní Nàìjíríà 1,500, bí wọ́n ṣe níyẹn náà, wọ́n sì wọ́n fẹ́ contribute fún àwọn tó jẹ́ pé, ah ah, eléyìí ti pọ̀. Wọ́n wò pé, ah, àwọn nǹkan táwọn sì táwọn rálẹ̀ mú, eléyìí ti lágbára. Má jẹ́ kí Tẹ̀lẹ́ gbà lọ́wọ́ ẹ o, torí ó máa gbà, ó máa gbà, ìgbà yẹn lẹ máa rí pé ó máa bẹ̀rẹ̀ love again. Wèrè ni wọ́n o, wèrè burúkú ni. Tó bá ti rí nísìnyí báyìí, obìnrin yẹn nísìnyí, ó lè rí owó, ó lè rí owó pẹ̀lú báwọn èèyàn ṣe jáde láti ṣèrànlọ́wọ́ fún un. Má jẹ́ kí Tẹ̀lẹ́ gbà o. Ìtẹ̀lẹ̀ má jẹ́ kó gba owó ẹ̀. Torí ìsìn lá sọ wípé owó yẹn, ó yẹ kóun bá ẹ fi pamọ́, torí ò ní báńkì, àbí kóun bá ẹ fi wá nǹkan tó máa fi tà. Má dá lóhùn o. Má dá lóhùn o. Ọgbọ́n láti gbà á nìyẹn o. Wọ́n ní gbogbo àlùwàlá ológbò, ọgbọ́n àti kẹ́ran jẹ ni o. Tó bá wálé nísìnyí, tó bá wá káwọn ọmọ jáde, ó lè máa lọ kó sọ pé, "À, ìyá ìbejì, àbí mo lè rí 10,000 kí n fi repo sí mọ́tò mi?" Lára owó tó ń fún ẹ ní o, ó fẹ́ fọgbọ́n gba owó yẹn nìyẹn o. He's trying, ó fẹ́ gba owó yẹn ní gbogbo owó tó bá rí pé wọ́n ti contribute fún ẹ, ó máa gbà lọ́wọ́ ẹ nìyẹn o. Ó ti lè dé lọ́túnla, àwọn fẹ́ káwọn ọmọdé wọn lọ sí amusement park, kí wọ́n lọ ṣeré, ká lọ ní nice time, àbí ìwọ náà máa lọ kíní kan. Ìgbà tẹ́ bá débẹ̀ tán, ó lè pé, à, òun tẹ̀ mọ́ kóun tiẹ̀ àwọn ìbejì máa sọ pé àwọn fẹ́ ra nǹkan kan, owó tó dẹ̀ wà lọ́wọ́ òun tó. Má dá lóhùn o. Owó tó ń bá fún ẹ tó bá rí gbà, ẹ fi bẹ̀rẹ̀ nǹkan kan, ẹ fi bẹ̀rẹ̀ ọjà. Nítorí àwọn eléyìí, amúniṣẹ́ lọ́rùn ni wọ́n o. Amúniṣẹ́ lọ́rùn ni wọ́n. Nísìnyí báyìí, ìyàwó tó fẹ́ sílé náà tó bímọ, tó ti bímọ, kó náà má sàsùnpara o. Kó má sun àsùnpara. Kó jókòó, kó jókòó dáadáa. Torí eléyìí ò kí ń ṣọkọ.
Kì í ṣe ọkọ rárá. Kí rí ju bẹ́ẹ̀ yẹn lọ o. Ọlọ́run á ṣe dáadáa fún wa. For the disturbance. Ó ga. Mi ní rí ju bẹ́ẹ̀ yẹn lọ o. Ọlọ́run á ṣe dáadáa fún wa o. Ojú ò ní tì wá o. Gbogbo ẹ̀yin bàbá abímọ máa wò, ẹ yí padà. Ẹ yí padà. Ẹ jẹ́ káwọn ọmọ yín, ah ah. Wọ́n ní ọlá bàtà ló módò ṣàn. Ọlá bàbá ọmọ lọmọ fi ń yan. Tí ẹ bá dẹ̀ ní, ẹ jẹ́ káwọn ìyàwó yín mọ̀ pé kò sówó lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé kò sówó o. Ẹ má parọ́ fún wọn. Èló ló mélòó lobìnrin fẹ́ ná? Wọ́n máa ń pé obìnrin fẹ́ràn owó, obìnrin kì í ṣe bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Obìnrin lè fẹ́ràn owó lóòótọ́, ṣùgbọ́n obìnrin wọ́n á wò ó pé tóun bá dọ́gbọ́n láti gbowó lọ́wọ́ yín, ìgbà mìíràn tó pé ẹ ní fẹ́ fún wọn náà, ẹ ní fẹ́ fowó gan sílẹ̀. Àwọn ọmọdé lílé wọn á jẹun. Níbo ni kó ti lọ wówó? Níbo ni kó ti lọ máa tọrọ owó? Ẹ rí i pé òun lobìnrin máa fẹ́ fi dọ́gbọ́n láti gba owó ju owó nǹkan tó fẹ́ lọ. Ìdí tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀ níwọ̀nba ti tèmi tó ṣe yé mi sí ni pé nísìnyí báyìí tóbìnrin bá fẹ́ ná 1,000 láti fi ra nǹkan, ó máa sọ fọ́kọ ẹ̀ pé okay, baálé mi, 1,200 ní kíní, nítorí pé ó ti mọ̀ wípé ní tóun ò bá ṣe bẹ́ẹ̀, ìgbà míì wà tó jẹ́ pé kò tiẹ̀ ní fún rárá. Ara owó yẹn ló máa tọ́jú, ló máa dọ́gbọ́n láti lọ fi ṣe àwọn obìnrin á dọ́gbọ́n á gbowó sówó. Kì í ṣe pé ó wù wá náà, ṣùgbọ́n ṣẹ mọ̀, ẹ̀yin náà ṣá máa jẹ oúnjẹ tó dáa, bọ̀kọ̀tọ̀, abọ́dì, kí lẹ bá, kí ló dé náà? Bọ̀kọ̀tọ̀, abọ́dì, ṣàkí onígbàwẹ́, ìmíì tẹ́ ẹ̀ sọ pé ká rà gan, á tún máa rà á máa bá yín sè é. Tó bá dẹ̀ ti di lálẹ́ náà, ẹ ti ah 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 ah. So ẹ wá máa pé kí kò obìnrin apáyà ọmọ púpọ̀. Ìwọ̀nba tẹ́ bá ń fún wa yẹn, á tọ́jú ẹ̀. So that nínú owó tí òun náà bá gba, ẹ má gbàgbé o, irú obìnrin tó, ìyàwó náà ti tọ́jú, á tọ́jú náà, ṣùgbọ́n ẹ̀yin náà máa sọ pé ẹ̀yin lolórí náà, ẹ ṣá wà ní fowó ọbẹ̀ sílẹ̀ ni. Bẹ́ẹ̀ ẹ̀yin lolórí náà. Tá bá ń sọ nǹkan kan, á ní, "Ah, you know, I'm a man, I'm the man, the man of the house." So the man of the house, èmi kẹ́yìn náà máa gbé gbogbo bùkátà yẹn náà. So irú obìnrin bẹ́ẹ̀ yẹn, ẹ tọ́jú àwọn ìyàwó yín o. Ẹ tọ́jú wọn, ẹ tọ́jú wọn. Àwọn ọmọ yín náà, jẹ́ kí wọ́n mọ̀, ẹ jẹ́ kí wọ́n mọ̀ agbára tẹ́ bá lè ṣe. Tí wọ́n bá fẹ́ nǹkan kan, ẹ fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn. Wọ́n ní ọmọ lọ̀la ẹni, ah ah. Ẹ rí ní MKO Abiola, mi ò lè gbàgbé. Ìgbà tí abẹ́ ẹ tó jẹ́ first, ṣé first child son wọn yẹn tó jẹ́ first child yẹn, Kọ́lá, ó sọ gbólóhùn kan nígbà kan níwájú, ṣé wájú World Bank. Ó ní, "Yes, my father made me." He gave the glory. Ó sọ openly. Àwọn press gbé l'Amẹ́ríkà. Yes, wow. I'm a proud child because my father made me. Àwọn tí ò dẹ̀ ní tó bẹ́yẹn náà, nínú kékeré tẹ́ bá ní náà, ẹ ṣe fún àwọn ọmọ. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé bàbá wọn, wọ́n gbìyànjú. Ẹ wo àwọn bàbá tó bí, ẹ wo àwọn bàbá mi tó jẹ́ pé iṣẹ́ oko ni wọ́n ń ṣe. Lágbájá, jẹ́ kí ta ọjà. Iye tó bá jáde ńbẹ̀, màá fún ọ lówó school ẹ. Ṣé o ti gbọ́? Má bínú. Àkànbí, kinní kan, ọmọ rà, ọmọ wòyí rà, kó má bàa rẹ́rú kẹ́rú. Wọ́n á ti kí àwọn ọmọ wọn. Inú àwọn ọmọ yẹn gan á dùn. Wọ́n á farabalẹ̀. Ẹ rí pé tó bá dẹ̀ ti ń ta àwọn èrè oko yẹn, wọ́n á máa yọ owó oníkálukú. Ìwọ, Àkànjí, gbowó rẹ. Àkànní, gbowó ẹ. Àrẹ̀mú, gbowó ẹ. Ah ah, Àpèkẹ́, Àṣàkẹ́, ẹ wá, ẹ wá. Tẹ́ bẹ́ẹ̀ kò sí, èmi máa ń sọ, wọ́n ní kárìn ká pọ̀, yíyẹ ló ń yẹ ni, kò sí kíní. Yíyẹ ni. Àwọn ọmọ gbogbo wọn, ẹ rí pé tí ìfẹ́ bá tẹ̀ tí wà gan, àtọmọ ìyálé, àtọmọ ìyàwó, gbogbo wọn, ojú kan báyìí ni wọ́n á ti máa ṣe nítorí pé ní nǹkan tí baálé yẹn ti ṣe sílẹ̀ ni. Wọ́n dẹ̀ máa gùn lé lórí. Ní even nígbà tí bàbá yẹn bá dàgbà tó bá lọ bí àgbárí táwọn ọmọ yẹn ti tó tán, ẹ rí pé láti lọ sílé ẹ̀gbọ́n wọn, láti tó jẹ́ ọmọ ìyálé tàbí ọmọ ìyàwó, àrẹ́sẹ̀pa ló máa jẹ́ fún wọn nítorí pé àwọn bàbá wọn yẹn ti ṣe sílẹ̀ àtàwọn ìyá wọn. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká tọ́ ọmọ wa. Ojú ò ní tì wá, Ọlọ́run á ràn wá lọ́wọ́, a ní dààmú. A ní dààmú o, ojú ò ní tì wá o. Mo rí yín náà o. Èmi náà ni o, olórí Abímbọ́lá yín náà ni o. Ẹ bá mi subscribe o. Ah ah, mi tí ì rọ́wọ́ yín o. Ah ah, ẹ bá mi subscribe, ẹ ṣé o, a dúpẹ́ o. Ìtẹ̀lẹ̀ the icon yípadà o. Bó dẹ̀ ṣe ti gbé wọn jáde, jẹ́ kó máa tẹ̀síwájú. Owó oúnjẹ wọn.
Ẹ̀yin jọ àwọn judge yín, àwọn tó wọn mú náà nìyẹn. Tí Gistlover ṣe lè bẹ̀ ló ń bẹ Gistlover gbogbo torí Ọlọ́run. Ìyẹn ní kó yá máa send gbogbo oúnjẹ tó bá nǹkan tó bá ti send sí wọn, kó send receipt, kó yẹ kó ń rí. Ṣé ti rí? Ṣé ó yẹ kó tó, ṣé ó yẹ kó dé, ṣé ó yẹ kọ́rọ̀ yín débẹ̀? Tẹ́yin náà bá tẹ bá láàárẹ̀, tẹ bá láàárẹ̀, ẹ dákun, ẹ̀yin bàbá mi, ẹ ṣé o, ẹ̀yin màmá mi, mo dúpẹ́ o, ẹ ṣeun, ojú òní tì wá. Ẹ bá mi subscribe o, mo ń retí ẹ̀mí tí rọ́wọ́ yín o, mi tí rọ́wọ́ yín o. Ẹ ṣé o, see you, catch you later.